Ọ̀gá wa K1 the Ultimate, mo bí Ọlọ́run fún K1, ò ní ṣubú ẹ̀mí, ò ní ṣubú ara.
Àmín.
Ọláwọ́ rẹ̀ ò ní jábọ́, ò ní fọlá pìtàn, ò ní fi yì pìtàn.
Àmín.
Gbogbo ntẹ̀yàn ṣe láyé tí wọ́n pé lágbájá láyé rè, ìkankan ò ní jábọ́ mọ́ ọ lọ́wọ́. K1, tí wọ́n bá ń ka alágbára lórílẹ̀‐èdè yìí, nínú alágbára ní K1 o. Ẹni tí ò bá ọ̀tá ẹ̀ mọ̀ pé ni Ọlọ́run favour ni K1 the Ultimate. Ọlọ́run fẹ́ràn K1 púpọ̀ jù. Ah, ìràwọ̀ ọ̀sán tó tó ń tágbàlagbà pé lórí lórí òní K1. Aráyé ọba sọ pé K1 ni ó di báyìí nígbà kékeré ẹ̀, wọn á nírọ́ ni. Ìràwọ̀ ọ̀sán ni Ọlọ́run fàyọ̀ ń bi tẹ́nì bọ́dí òrò.
Allah.
Ìfẹ́ Ọlọ́run wà lórí, Ọlọ́run fẹ́ràn rẹ̀ gan-an. Gbogbo tí àwọn ẹgbẹ́ òrí ṣe ń ló ṣe. Gbogbo ibi tó ti bá àwọn èèyàn ló fi wọ́n lẹ̀ tó overtake wọn. Ìfẹ́ Ọlọ́run. Ó lè jẹ́ni tí máa pòyì má kà nígbà kan, ó lè jẹ́ni tó pọ̀ ládùá, ó wá possible kó jẹ́ pàdúà mọ̀mọ́ ló gbà. Ẹ wò bọ́lọ̀ ń ṣe ṣàánú K1, àánú yẹn pọ̀ gan-an. Ọ̀rọ̀ K1 wá dà gẹ́gẹ́ bí aya Qur'an táwọn afáàmọ́ fi ń ṣe tẹ̀síkìr, tọ́lọ́ ń sọ pé wala qad atayna Dáúdà minna fadlan, àwa la fún Dáúdà lọ́lá ya jibal. Tí ó bá ṣe tán tó fẹ́ lu ọlá, gbogbo ẹ̀yin àpáta ayé, awibi máa wù, ẹ máa tẹ̀ pẹ̀lú ẹ̀. Wàtọ́yì, ẹ̀yin ẹyẹ ayé, bẹ́ẹ̀ bá rí ibi tó ti fẹ́ lu ọlá, gbogbo yẹn tó síwájú ẹ̀ kẹ́ ẹ máa tẹ̀ fún wàhálà náà láwùlẹ̀ àdì. Gbogbo ń tó bá hàdì lọ́wọ́ àwọn èèyàn, tó bá dọ́wọ́ díẹ̀, yóò sì soft.
Allah.
Tí wọ́n bá yàn jọba ní Nàìjíríà, wọ́n jọ yàn ni. Tí wọ́n bá ń pàṣẹ, wọ́n jọ ń pa á ní. Ọlọ́run fẹ́ràn K1, kọ́lọ́ mọ́ ba ọlá rẹ̀ jẹ́.
Àmín.
Àmọ́ o, kí ni nǹkan tí mo sọ débẹ̀? Nínú olórin tó tí nínú àwọn olórin tí wọ́n rẹ̀ ń jù nínú wọn, àwọn tí wọ́n rẹ̀ ń jù nílẹ̀ Yorùbá yìí, ọ̀kan nínú wọn ni K1. K1 rí orí Ọlọ́run, ó fẹ́ jẹ́ orí Ọlọ́run ju ẹni tí wọ́n lọ́dá fújì ilẹ̀ gan lọ.
Allah.
Àsọ̀rin tí Barrister kọ́njọ sí àṣẹ lórí K1 lọ́lọ́run ó ti gbà tó sọ wípé ayé tẹ̀sìn ò jẹ́ ìrù díẹ̀, tó bá ní sùúrù ajé yìí tó ju bẹ́ẹ̀ lọ, àgbájé lọ́la o. Àṣẹ lórí K1 lọ́lọ́run ó ti lò. Bàbá Barrister ò lo ọlá yẹn kó fi control president. Bàbá Barrister ò lo ọlá yẹn dé àwọn level kan tọ́lọ̀ ń sànú K1 dé, kọ́lọ̀ mọ́ gba ọlá lọ́wọ́ ẹ̀.
Àmín.
Ẹ tún wò, tá a bá tún ní ká wò ó lọ, ká wò ó bọ̀, àfààní man kanat ni'matuhu sábìgà kanat ta'atuhu wájìbà. Bọ́lọ̀ ń bá ní kóore èèyàn ó balẹ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀, bóore K1 ṣe balẹ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ yìí, ó yẹ kó ń tàn kó kú sí fọlọ́n, kó surrender fọlọ́n.
Allah.
Bẹ́ẹ̀yàn bá ti ń wọ 70, tí ń kànlẹ̀kùn 70 láyé, kó ń tàn wọ́n máa kọ́ handling over note. Ẹni ó wọ 50 tí ò tí ì máa ronú handling over note, ó yẹ ká yọ pẹ̀lú ẹ̀wò. Ayé ò lọ títì, ṣeríkí ń gómọ̀, zamani ń gómọ̀, àfi kẹ́dà ó ṣe pẹ̀lẹ́. Bẹ́ẹ̀dá ò bá ṣe pẹ̀lẹ́, ilẹ̀ ń yọ̀, kò sẹ́ni ilẹ̀ ò lè yọ̀ ṣubú o.
Allah.
Ìríralẹ̀ rẹ̀ fi dá níyàn. Nítorí náà, bọ́lọ́hún bá fòrè fèfọ̀ ẹ̀.
Ee, dákun ló kódà, bọ́lọ́hún bá fòrè fèfọ̀ ẹ́. Dákun ló kódà, aláṣìlóore ẹ̀dá omi àṣà Gbogbo aláṣìlóore ẹ̀dá omi àṣà bámọ̀.
Àbámọ̀.
Bọ́lọ́hún bá fòrè fèfọ̀ ẹ̀, dákun ló kódà.
Ìgbà àkọ́kọ́ nìyí tí K1 á gbé flask wọnú aircraft. Wáì tó jẹ́ pé léyìí ló wà dàríwó n tó yẹ kéèyàn ó fọgbọ́n ṣe pé à àwọn eléyìí máa fẹ́ yí ọlá mọ́lẹ̀ ń bẹ nínú wọn, tó jẹ́ pé nǹkan díẹ̀ ó ti tó máa bá tiẹ̀ lọ. Ẹni tó yẹ kó jókòó tí ó fi sùúrù, tí òmùgọ̀ bá ń tí bá ń jágbe máa alágbára, alágbára ó fọwọ́ lẹ́rán ni. Nígbà tára òmùgọ̀ bá balẹ̀, alágbára ó wà ránṣẹ́ pé ẹ lọ́ọ́ gbé wá fún mi, torí táìmì ya kò lè mọ̀ páwọn kì í ṣẹgbẹ́. Bálágbára ṣe lo ayé nìyẹn. Figure 7 ó ṣe pàtàkì láyé. Àfàwà kan ṣe wáàsí nígbà tí màmá tó bí K1, tí màmá jáde láyé. Ó ní gbogbo àyè tí màmá yìí ń dí fún K1, kán bá bí Ọlọ́run kí n tí màmá yìí ń dí kó má yọ ọ́ lẹ̀. Màmá wa kú tá ìkú láàrin oṣù 4 àbóṣù 5 ni àwọn ariwo bíi márùn àbí mẹ́fà dẹ̀ ti tò tẹ̀léra wọn.
Ẹlẹ́ẹ̀keje ó ń kànlẹ̀kùn kọ́lọ́ má jẹ́ kó ṣẹlẹ̀.
Amina.
Figure 7 ó pàtàkì. Ẹ wò ó lápèjúwe, màmá kúta ìkú, ariwo ganu sí i, ó gborí afẹ́fẹ́, ó ganu sí i, kò ganu sí i, àkàsà ìganu sí i, gbogbo wa lájọ wà ń bẹ̀ ńjọ́ náà lọ́hùn níjọ́ ganu sí i. Ìyẹn lọ, ó kúrò, wọn ò tí ì sọ yẹn tán, ariwo yẹn lọ lẹ̀ lọ́wọ́. Ariwo ó gbé kọ́ọ̀lù president, ó gbé sórí íńtánẹ́ẹ̀tì, ariwo yẹn náà tó jáde. Nǹkan ńlá kan ni o, tọ́lọ́wọ̀n ọba ṣàánú èèyàn láti gbé irú conversation bẹ́ẹ̀ yẹn jáde with any reason, ó tó nǹkan tó ti kó problem bẹ́ẹ̀ lómi láyé o. Ọlọ́run tó ṣàánú K1, Ọlọ́run tó ní kó mu jẹ. Omi tó tẹ̀lé, ìyàwó kúrò nílé, ìyẹn náà tó dariwo. Ó kọ ìyàwó sílẹ̀, kò kọ ìyàwó sílẹ̀, ìyẹn náà tó dariwo. Láàrin ọjọ́ wo síjọ́ wo, ìyàwó lọ, kò pariwo. Béèyàn bá ń bá obìnrin jà, tó bá dákẹ́ jẹ́jẹ́, kéèyàn tó ṣòkòtò ẹ̀sán o. Ọlọ́run nìkan ń ló lágbára rẹ̀ ju tóbìnrin lọ. Ìyẹn tún lọ bẹ́ẹ̀, ariwo orí kọ̀lí ń tẹ̀fín, ó lóun lòun dá fújì ilẹ̀, ó lóun kọ́ lòun dá fújì ilẹ̀. Nọ́mbà 5 nìyẹn. Ìyẹn náà ó tún gbàgbóró kan, gbogbo ayé tó ń wò pé àà sọkùnrin yìí nìkan ni nǹkan mọ̀ dé. Ẹ wá bá bẹ lọ́hùn, gbogbo ẹ̀yin àfáà tẹ̀ ẹ́ súnmọ́ ọkùnrin yìí tọ́sàdúà, gbogbo wa ni wọ́n ń pè lọ́tún lọ́sì, ẹ bá bẹ Ọlọ́hun. Ìyẹn náà tún lọlẹ̀. Ó jẹ́ nọ́mbà kínní? Ó jẹ́ nọ́mbà 5. Nọ́mbà 6 bá tún yọjú. Bàbá bá tún ní mẹ́mbà Celestial Church lòun. Ariwo tún gbàlú kan, ọmọ tún ní sẹ̀lẹ̀ lòun, ọmọ tún ní kinní kan lòun. Ó jẹ́ nọ́mbà 5. Ó lóun kọ́ church fún àti jẹ́ mẹ́mbà sẹ̀lẹ̀ ò nítumọ̀. Bẹ́ẹ̀ ọ̀nà tó lè gbà mú controversy wá, àìmọye ẹni tí ń bẹ ní Islam tó tún wà ní ẹ̀sìn míì téèyàn ò lè fura sí. Àìmọye ẹni tí ń bẹ ní sẹ̀lẹ̀ tí tó ń bá wa sin lọ́hùn tí ń yọ lọ Mọ́kà téèyàn ò lè fura sí. Bẹ̀díwé bọ́rọ̀ yẹn ṣe wá, ó jẹ́ kó di controversy. Ó jẹ́ mẹ́fà mẹ́fà láàrin oṣù 6, márùn láàrin oṣù 5, mẹ́fà láàrin oṣù 6. Ẹlẹ́ẹ̀keje wá dé, ọ̀rọ̀ aeroplane. Ẹlẹ́ẹ̀kẹfà wá dé, ọ̀rọ̀ aeroplane. Ọlọ́run fi ìfẹ́ tó ní sí K1, Ọlọ́run wá fi hàn gbogbo ayé pé ah, mo fẹ́ràn ọmọkùnrin.
Allah. Oh, oh.
N tó ṣẹlẹ̀ níjọ́ láàrin ìṣẹ́jú kan sí kejì tó lè gbẹ̀mí èèyàn ni. Bí ẹ bá tó bá àwọn ọmọbìnrin kan ní à ń pè ní pilot tí mọ́tò tẹ̀ pa l'Ábùjá ń jọ sí sámà ò torí ẹ̀ yá, ayé continue. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ ńjọ́ yẹn náà, ayé ó continue. Tó bá jẹ́ àwọn jet, àwọn plane yẹn tó máa ń lo agbádá tó máa ń gbé bí drum síbi apá ẹ̀, tó jẹ́ pé bẹ́ẹ̀ lágbára ẹ̀ wà tí máa yí engine. Tó bá jẹ́rù yẹn ni lèyẹn súnmọ́ plane tó bá yẹn, tí wọ́n bá ìtàn engine kìíní yẹn lágbára débi pé kò sí tí ó lè wọ́ mọ́dọ̀, á wọ́ kìíní yẹn, á gbé wọnú engine yẹn, nǹkan náà ó dẹ̀ jóná. Ẹ lọ béèrè lọ́dọ̀ àwọn tí wọ́n mọ̀ nípa aeroplane. Téèyàn bá súnmọ́ aeroplane jù, tó bá jẹ́ àwọn jet tí ń lo onírogodo yẹn, ó dàbí ẹni pé plane níjọ́ yẹn, ó dàbí ẹni pé tí ń lo fan àbí kí ni wọ́n ti ń pè propeller, ó dàbí ẹni pé tí ń lo propeller ni, mi ò rántí dáadáa. Tó bá jẹ́ onídrum ni, a jẹ́ pé wọ́n ti tan náà engine ní time yẹn. Engine tí plane fi máa ń rìn lórílẹ̀ ní wọ́n sì ti tàn. Tí wọ́n bá tan ilé tí ń gbé plane fò, tó jẹ́ pé ó ń fa agbára, ó ń fa atẹ́gùn, atẹ́gùn tó wà lókè sánmọ̀ ní ń fa by force lòun náà fi ń lọ sókè. Tó bá jẹ́ pé time yẹn wọ́n ti tán ní ìtàwọn yìí kọ́ lámọ̀ wí. Ọba mi wá gbé aburú fọ Àyìndé ru, ọba mi gbé aburú fọ ọmọ anífowóṣerú, ọba mi sọ pọ́jọ́ rẹ̀ ò tí ì pé, oore tó kù lẹ́yìn tó tún rí, àmọ́ lọ́ọ́ ṣàtúnṣe, lọ́ọ́ adjust, lọ́ọ́ fura. Ntí message ọjọ́ aeroplane tó mú wá nìyẹn o. Bọ́lọ̀ ń bá wá fún yàn ní tẹ́lọ̀ ń bá fún yàn ní wọ́nì tí ò bá tẹ̀lé ìdánimọ̀rí òkà náà ti là ó fi kìrọ̀ tún.
ففي كل شيء له عبرة ولله في كل طريقة وتسكينة في الورى شاهد وتسكينة في الورى شاهد.
الورى Tó bá wá rí bẹ́ẹ̀,
إذا المرء كانت له فكرة
tọ́lọ́ bá dáyàn lẹ́ni tó ní ronú jinlẹ̀, Ẹ wo nǹkan mẹ́fà tó tò tẹ̀léra wọn láàrin oṣù 6.
كانت له فكرة.
Téèyàn bá jẹ́ni tó nírònú jinlẹ̀, fàfi kulli shay'in lahu.
له عبرة ففي كل شيء له عبرة.
Walillahi
في كل طريقة وتسكنة في الورى
ṣáìdùn.
وتسكنة.
Ẹ̀yin tẹ́ wọlé, ẹ bá mi tẹ like and love. Ẹ bá mi tẹ like and love, ẹ tún bá mi share jìnnà. Bọ́lọ̀ ń bá ẹni tó bá ní làákàyè láyé lára gbogbo nǹkan ni ó ti máa mú point.
إذا المرء كانت له فكرة.
K1 olólùfẹ́ wa pàtàkì, ẹni tá à jẹ́ bẹ́ẹ̀ lọ́n fún pé kó ṣubú ní K1. Àmọ́ o, bọ́mọdé bá ṣubú àwo wájú, bágbà bá ṣubú ẹ̀yìn ní wò. Ẹ lọ wo ẹ̀yìn wò, kí làwọn tẹ̀ ti ṣe síwájú.
Allah.
Ẹ lọ ṣe correction, ẹ lọ tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run. Mo sọ níjọ́ tá a jọ pàdé, mo ní ọ̀gá wa K1, nǹkan mẹ́rin alágbára kì í ṣe é tán, alágbára kì í sọ̀rọ̀ tán. Bó ṣe lè wù kí ní ọmọ bí alágbára tó, ikùn nínú alágbára, odidi àgbá drum ńlá nínú alágbára tó gba ọ̀pọ̀ nǹkan. Alágbára ò gbọ́dọ̀ yára sọ̀rọ̀. Nígbà gbogbo yẹn bá sọ̀rọ̀ tán lálágbára tó sọ̀rọ̀. Alágbára ò gbọ́dọ̀ dìde kó sọ pé èmi mọ̀ ni, ó mọ̀ mí ni. Ojú ní nǹkan bàbá tí ń sọ fọ́mọ ẹ̀ pé sọ mọ̀ pé mo ju ọ lọ ni, kò sẹ́ni tí ó mọ̀ pé bàbá jọmọ ẹ̀ lọ.
Allah.
Alágbára kì í sọ̀rọ̀ tán. Alágbára ò gbọ́dọ̀ bínú tán. Bínú bá bí alágbára délẹ́fù kan, yóò tètè adjust ara ẹ̀, torí bínú alágbára ní sábà fàṣubú alágbára. Ọlọ́run ò ní gbé K1 ṣubú. Alágbára kì í jẹun tán. Alágbára tó bá jẹ́ pé ẹnu ẹ̀ nìkan lọ́mọ̀, kò mọ tàwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Èmi nìkan mo yó, mo yó, mi ò mọ̀ pé bí ń pẹ́ nìkan ọ̀kan. Níjọ́ tí ó bá jẹ poison, bí ìgbà tí ń ṣeré lọ́wọ́ ni. Kàmá azanati ladhatan lil kọ́ tilatan mini àìsùlà yẹtìrí.
قاتلة أنا صوم في دسمي من حيث لا يدري أنا صوم في دسمي.
Alágbára kò gbọ́dọ̀ sùn tán láyé.
وأذنت لذة
Fi apá kan òru rẹ̀ sùn, fapá kan bẹ lọ́hùn.
للمرء
Fi apá kan lò fáwọn fámìlì rẹ̀.
من حيث لم يدري أنا صوم في دسمي.
Mini àìsùlà yẹtìrí.
أنا صوم في دسمي.
Mélòó mélòó ni owó tí wọ̀bì ènìyàn ó dáná, yóò kó jẹ rush rush tí ó dẹ̀ ní mọ̀ pé poison ni fóun.
Allah.
Alágbára ò gbọ́dọ̀ jẹun tán. Tí wọn bá lálágbára ò gbọ́dọ̀ jẹun tán, kì í sóúnjẹ orí tébù. Ní tí bá ń bẹ lọ́wọ́ rẹ, pín fáwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́gbẹ́. Let everybody feel comfortable. Ẹni tó bá mowó tá a gbà, ó máa ń gbà wọlé, àmọ́ wọn ò mowó tá a ná fáwọn míì. Ọlọ́run má jẹ́ kí jàǹbá àta ó ṣe o.
Allah.
Ẹni tó bá mọ owó tá a gbà wọlé, àmọ́ kì í ṣàánú, kò mọ̀ bóun ó ṣe náwó ta fáwọn míì, Ọlọ́run má jẹ́ ó jẹ́ pé jàǹbá àta ni ó padà gbèrú ẹni bẹ́ẹ̀ lọ.
Allah.
Alágbára ìsọ̀rọ̀ tán, alágbára kì í jẹun tán, alágbára kì í bínú tán, alágbára kì í sùn tán, torí ẹrù èṣù òsè kókò, ẹrù orí ẹ̀ lè sùn ṣe. Nítorí náà, yàrá malijismi kam tẹ̀sẹ̀ á lè xidimati.
أتتلب ربو مما في
Fihi khusranu. Àtẹ̀tìlúbù
أتتلب ربو مما في خسران.
Àfààní yàrá malijismi.
يا خادم الجسم
Mo pèrè alágbára tó tẹ́tí sí wọ́n ní tẹ́mi bá ọ sọ.
كم خالد
Ìwọ tó jẹ́ pé bọ́dì nìkan ni wọ́n ń tún ṣe, kì í ṣe K1 nìkan, gbogbo ayé ni mò ń bá sọ̀rọ̀.
يا خادم الجسم
Yàrá malijismi. Mo pèrè tó sáfẹ́ràn káyọ́ sáré ẹ̀ pé olùkọ́kẹ́ olùfàìn, òun wọ mọ́tò tó dáa, òun gun pléènì tó dáa, òun gbélé tó dáa, kámtẹ̀sẹ̀ á lè xidimati.
كم تسعى
Ìgbà wo lo fẹ́ tọ́jú physical property? Ìgbà wo lo fẹ́ tọ́jú ẹ̀dá?
أتتلب ربو فيما في خسران. أتتلب ربو مما في خسران.
Kí ló dé tí alágbára ń rò wípé níbi táwọn èèyàn ti sọ́ọ̀tì lòun ó ti géènì? Ìtí jẹ́ géènì falágbára ni kó dùn àwọn èèyàn nú, kó sọ àwọn èèyàn tó lórí rẹ̀. Ntí jẹ́ sọ́tẹ̀jì falágbára ni pé kó rò pòun nìkan lòun ọ̀dàgbáyé. Ọlọ́run ọ̀dáyé fẹ́ nìkan.
Tí wọn bá ń béèrè pé ta la sàsí ń wá kiri, ta lẹni ayé ń sàsí, èèyàn méjì lọ pàtàkì jù ní ẹni ayé ń sàsí o, ẹnì kẹta jọyìn wọn ni o. Ta láyé ń sàsí, ta la sàsí mú, ta láyé ń sàsí. Àkọ́kọ́ lẹni ó lówó lọ́wọ́, àsàsí ọmọ wà kiri ni. Bí ọ̀wá sàsí, àsàsí ọ̀wà. Bí ò bínú àwọn èèyàn, àwọn èèyàn ó bínú ẹ̀ nítorí ti ń bẹ lọ́wọ́ ẹ̀. Bó fi ṣe sàárà àfọmọ́ aráyé kò lè tẹ́ wọn lọ́rùn, torí kò sẹ́ni ó lè tẹ́ ayé lọ́rùn. Òun kálukú ṣe wọn bá tiẹ̀ yóò kú òun bẹ́ẹ̀ ni. Ẹni ọba lówó lọ́wọ́ ní ẹni àsàsí ń wá kiri lọ́wọ́ o. Ẹlẹ́ẹ̀kejì lẹni tó bá rẹ̀ nípò ọlá. Ah, on his lies the head that wears the crown. Orí tó bá ru adé lórí, on his ni o, lórí tó bá gbé adé lórí, ọ̀tá máa tẹ̀lé orí adé ni. Àwọn tí wọ́n fẹ́ ti orí adé ṣubú wọ́n pọ̀ láyé ju àwọn tí wọ́n fẹ́ kó máa bẹ̀ lọ. Ní Yorùbá fi sọ wípé kọ́ba pẹ́ láyé nínú lẹ́nu lẹ́nu ló wà, àmọ́ kọ́ba ó wọ̀ sàárè inú ikùn ni wọ́n fi sí. Pàápàá jùlọ àwọn tí wọ́n bá mọ̀ pé bẹ́ẹ̀ àwọn beneficiary làwọn ó jẹ́ nú àsìmọ́ rẹ̀. Kì í wá sadé ọba ni mò ń sọ, gbogbo ẹni ọba gbadé ọlá sórí, ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ lọ́lá, mẹ́tẹ̀ẹ̀ta ò jọra wọn. Ọlá, ọlà, ọlá. Ẹni ọlá ń bẹ lọ́wọ́ ẹ̀ lẹ́ni kó ṣe pẹ̀lẹ́, ẹlòmíì ò pín lọ́la. Ẹni ọlà wealth tí ń bẹ lọ́wọ́ ẹ̀ lẹ́ni kó ṣe pẹ̀lẹ́, Ọlọ́run ó pín fúnra ẹlòmíì lọ́la. Àmọ́ tí ń jẹ́ ọ̀la, Ọlọ́run ò fi lé ẹnìkan lọ́wọ́. Ọlọ́run nìkan ló mọ ẹni tí ó lọ́la, ẹni tó lò ní la mọ̀, ẹni tí ó lọ́la Ọlọ́run nìkan ló mọ̀. Ṣeríkí ń gómọ̀, zamani ń gómọ̀, yàhádì malijisi.
Kàmútẹ̀síyá bí khidimati àtẹ̀tìlúbùrìbù àfimá fi khusranu. Àtẹ̀tìlúbùrìbù àfimá fi khusranu.
Tálágbára bá ń fura pé ẹnu ń kún òun jù, kó tètè adjust. Bálágbára bá ń fura paráyé ń wí tòun, alágbára ò gbọ́dọ̀ dúró dùn pé kí lẹ fẹ́ ṣe fún mi. Yes, kí lẹ fẹ́ ṣe fún mi. Nítorí burú nú ayé ni pé ẹ̀dá ò lè dá tán ara ẹ̀ kọ pé ntọ́fà tí mo fi ṣe léyìí ni. Béèyàn bá kọ̀wé ara ẹ̀ kò ní ta.
Allah.
Ẹni tí ń wòyàn lókèrè ní kọ̀tàn èèyàn, ìtàn yẹn láráyé appreciate pò dòdò lélẹ́yìí. Àwọn tí wọ́n wàá wò wá lókèrè á gbọ́dọ̀ ṣèṣe pé mi ò kíá, kò sí ń tọ́kàn mi pẹ̀lú anybody. Mi ò lè ṣe eye service láyé, ń tọ̀hún ló sì ní gbádùn ayé. Èyí ó ṣe eye service, ó mọ̀ tá ẹ̀, ó sì tún máa rẹ́rìn sí i. Ó mẹni tí ń bínú ẹ̀, ó sì tún máa bá ṣàwàdà. Eye service ayé nu kẹ̀dá ó lè bá àrọ́ náà lọ. Ẹ wá rí i kí n má bàa pẹ́ níbẹ̀. Gbogbo alágbára ayé, ẹ mọ̀ kínní kan dájú, kò sí ní tó gbèyàn dókè tí ó lè làyàn mọ́lẹ̀ o. Bí Ọlọ́run bá fẹ́ kọ́ alágbára lẹ́kọ̀ọ́, ní tó bá gbé dókè náà lọ́lọ́run ó fi ṣe pàṣán tí ó fi fin lẹ́gbàá. Ntọ́lọ́run sọ fún ni pé change àwọn nǹkan kan bẹ tó ń ṣe, lọ change, lọ pa ọ̀nà dà, lọ pa ìwà dà, lọ pa ìrònú dà. Ntọ́lọ́run fẹ́ lò fún un. Ẹ wò lápèjúwe nínú tí anabi Sulaimana tó ní control lórí ẹ̀ jù, òun làwọn àlìjànú wà. Sulaimana ní control lórí àlìjànú jù. Làlùkùránì fi sọ pé wálé Sulaimana rí guduwu aṣáárùn.
غدوها شهر ورواحها شهر.
Èmi Ọlọ́run fún Sulaimana látẹ́gùn, ìrìn oṣù kan ni ó rìn láàrin ìrọ̀lẹ́, ìrìn oṣù kan ni ó fi ọwọ́ ìyálẹ̀ tarìn. Àwọn àlìjẹ̀nú ni wọ́n ń gbé rìn.
وأسلنا له عين القطر.
Wa asalna lahu aynal qitr. Èmi Ọlọ́run gbogbo tó jẹ́ nǹkan agbára rìn ni mo rọ̀ fún anabi Sulaimana.
ومن الجن من يعمل بين يديه بإذن ربه.
Wa minal jinni man ya'mal bayna yadayhi. Ó ní àwọn sójà àlìjẹ̀nú tí wọ́n máa ń tò níwájú ẹ̀ tí bá ń lọ anywhere. Àwọn àlìjẹ̀nú ni sójà tí wọ́n tò síwájú ẹ̀ láti má jẹ́ kaburú ó kọ́ fọwọ́ kàn. Tí bá ń fò lọ láfẹ́fẹ́, àwọn àlìjẹ̀nú ni wọ́n tò síwájú ẹ̀. Bí àwọn gómìnà, àwọn pírẹsidẹ́ǹtì báwọn náà ṣe máa ń tò security síwájú àtẹ̀yìn, bẹ́ẹ̀ làwọn àlìjẹ̀nú ó tò escort fún anabi Sulaiman.
ومن يزغ منه عن أمرنا.
Ẹni yòówù tó bá takò àṣẹ Sulaimana tó pa fún un, nùdíkù minna adhabun alimun sa'ir.
نذقه من عذاب سعير.
Èmi Ọlọ́run ó lọ́wọ́ sí pé kán jẹ àlìjẹ̀nú yẹn ní ìyà, ní ìyà náà sa'ir, ìyà tó burú gbáà ni wọ́n fi jẹ àlìjẹ̀nú náà. Ẹni tó wà lu àlìjẹ̀nú tó bá wọn níjọ́ tí ò gbọ́ kìlọ̀ tọ́ba mi fẹ́ wọ́n ní tọ́lọ̀ ń fún tí ò tẹ́tí gbọ́, wáì tó jẹ́ pé ipa àlìjẹ̀nú náà ló fi ṣubú.
Gbogbo tí ń dìfẹ́ǹdẹ̀ ò lè yọjú ńjọ́ náà. Kí ló fà á? Bí Sulaimana bá fẹ́ wọlé wẹ̀, ó ní òrùka ọlá tá a fún. Òrùka yẹn, orúkọ Ọlọ́run ní ń bẹ níbẹ̀. Tó bá tì í bọ̀wọ́ bá yà àwọn àlìjẹ̀nu ọ̀sọ̀rọ̀ àǹjẹ̀ ń ló fi rí agbára yẹn lò, àmọ́ kì í mú wọlé wẹ̀. Ó wá fi léyàwó ẹ̀ Balkisu lọ́wọ́, ló bá wọlé wẹ̀ lọ. Ìgbà tí ó fi jáde, ṣàìtọ́ọ̀nù ti kọjá lára Sulaiman, ó ti tàṣọ wàrà rẹ̀, ó ti gba àwòrán rẹ̀ sára. Ṣàìtọ́ọ̀nù dẹ̀ lágbára débi kó lè gba àwòrán anybody. Ìyá ẹ̀ tó orí tí ń lé ẹ kí lójúran, ìyá ẹ̀ ò kì í ṣàjẹ́. Ọlọ́run ní ń bínú. Ṣètáàní gbàwòrán ìyá ẹ̀ wọ̀ kó o lè ṣe Ọlọ́run lára ìyá ẹ̀ kórí burúkú tó lè pọ̀ sí ni.
Allah.
Ṣàìtọ́ọ̀nù gbàwòrán Sulaimana wọ̀, ọkọ ọdọdọ Bilkis, ó béèrè òrùka, òun rò pọkọ òun ni, toró jọ ọkọ ẹ̀ tójú tẹnu tóhun tóhun tí ò sí yàtọ̀. Ó forùka lé lọ́wọ́. Ṣètáàní tòrùka bọ̀wọ́ báyìí, àwọn àlìjànú dé ni tí wọ́n jọ mọ̀ sẹ́ rẹ̀ tẹ́lẹ̀. Bí wọ́n ṣe gbé ọ̀gá wọn, ó dorí àga ọ̀lànà. Sulaimana jáde, kò rí ìyàwó mọ́, kò rí àwọn ẹrú tó ní wọn dúró dè òun. Ah, Sulaimana ní gbogbo ẹrú yìí lòun ó dájọ́ ọkú fún lẹ́ni. Ibi tó ti ń sọ yẹn làwọn ẹrú tó kù ti rí i pé wèrè kan mọ lélẹ́, ó ṣe àjọ bàbá bàbá ń bẹ lórí ìtẹ́. Bí wọ́n ṣe ra múnú lílù òtó wíwọ́ nínú ilé tó ti ń sọ lánàá làbùkù ti dé.
Allah.
Sulaimana wa kúrò nílùú, àmọ́ kò fi Ọlọ́run lẹ̀. Ó tètè realize pé kí ni mistake tó ń ṣe. Tọ́lọ́run fi sọ yí pé naimala abdu innahu awwab.
إنه أواب.
Ẹrú rẹ̀ ní Sulaimana, a máa tètè realize mistake, yóò tètè padà sọ́dọ̀ èmi Ọlọ́run. Bí ṣe ń bẹ̀ mí pé kí n ṣe sùúrù, bẹ́ẹ̀ náà ni ó dẹ̀ máa ṣàtúnṣe. Sulaimana realize, ó padà bí Ọlọ́run, ó sọra ẹ̀, ó di ọmọ sí apẹjàta. Níjọ́ tọ́lọ́run ó dá ọlá padà fún Sulaimana, níjọ́ náà lọ́lọ́run tú àṣírí ṣàìtọ́ọ̀nù pé Sulaimana kọ́. Ó bínú sọ òrùka yẹn, ó sọ sínú òkun. Ẹja ló gbé mì, ẹja kékeré ló gbórùka yẹn mì. Ọ̀gá Sulaimana, ẹja tí wọ́n pàǹjọ yẹn wá kéré, ló wá sọ fún pé Sulaimana, ẹja tá a pa lónìí kéré o, ọ̀yà mú kékeré kí wọn náà jẹ́. Ó délé, ó la ẹja yẹn, ló bá rí òkà ọlá rẹ̀ nínú ẹ̀ pé a àṣé oore tọ́lọ́wọ̀n bá fẹ́ kó tọ́ sí yàn lọ́tà lè sọ sínú òkun tí ò ní padà.
Allah.
Bọ́tà bá sọ orí ẹ, tó bá sọ sínú sánmọ̀, Ọlọ́run mọ̀ bí ó ṣe padà wá báyìí. Orí Sulaimana padà sí lọ́wọ́. Ẹ̀kọ́ tí màá fẹ́ ká lò kí n fi kárí ẹ̀ lẹ̀. Sulaimana, àlìjẹ̀nu ń ló fi lọ làwọn agbára tí wọ́n máa tó wájú ẹ̀ tí máa ń lọ. Níjọ́ tí ọlá ò bọ̀ lọ́wọ́ ẹ̀, Sètáànì yìí náà ni sábàbí ẹ̀. Àmọ́ níjọ́ tí Sulaimana wá tọrọ àforíjìn, ó chẹ́ǹjì ìwà gbogbo ntọ́lọ́run lòun ọ̀fẹ́, ó chẹ́ǹjì ẹ̀, ó wá fèsì Ọlọ́run nìkan. Ọlọ́run wá ní rẹ̀ Sulaimana, màá pọ́n ẹ lédìjọ́ tó jáde láyé ni. Sulaimana wá fẹ́ kọ́ mọ́sálásí Kudus, mọ́sálásí tá ń lọ wò ní Jerusalem, mọ́sálásí tí ń bẹ ní Gaza tí ń dá wàhálà alẹ̀ dọ́là ọ̀sẹ̀ láàrin Israel àtàwọn Palestine. Anabi Sulaimana ló kọ́. Ẹni ó bá débẹ̀, wàá rí àwọn òkúta ńláńlá tí wàá rí pé lè kọjá ní katapila lè yìí tí wọ́n fi kọ́ mọ́sálásí yẹn. Àwọn àlìjẹ̀nú ni wọ́n kọ́. Níjọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ mọ́sálásí, ibi Sulaimana ti ní pírọ́blẹ́mù náà ló ti padà ga. Ó wá pàṣẹ fáwọn àlìjẹ̀nú ká máa kọ́ mọ́sálásí yẹn lọ. Ó wá ṣòfin fún wọn. Oníjọ́ abá tó parí mọ́sálásí yìí látò lọlé, ẹnìkan ò lọlé o, ẹ máa kọ́ lọ. Òun gan tóun jẹ́ ọ̀gá yín, òun ò ní jẹun. Ìbá jẹ́ oṣù 2 lẹ fi parí ẹ̀, àmọ́ ẹ tágẹ̀tì pé 40 days lẹ fi kọ́ mọ́sálásí. Kò sórun, kò sóúnjẹ, kò sísinmi. Sùlẹ̀mánà bá mú ọ̀pá tí fi ń rìn, ó fi tí àgbọ̀n ló bá fi lélẹ̀, ó ní bisímíláì. Àwọn àlìjẹ̀nú bá bẹ̀rẹ̀ sẹ́ bọ́ra. Wọ́n wá ṣe wàhálà títí títí wọ́n fi parí kíkọ́ mọ́sálásí Kudus. Wọ́n wá parí mọ́sálásí, wọ́n á tún bíra wọn pé ọba ò mọ̀ lọ lé láàárọ̀ lọ́sàn-án lálẹ́ for 40 days. Ẹ jẹ́ àwọ̀ kí ló ṣẹlẹ̀. Wọ́n súnmọ́ Sùlàìmánà báyìí, déédéé ìgbà náà ni ikán ti ń jẹ ọ̀pá tó gbé àgbọ̀nlé. Àṣejọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí kọ́ mọ́sálásí yẹn ni Sùlàìmánà ti kú, ló ti padà sọ́dọ̀ lọ. Bọ́dì rẹ̀ ò wú, bọ́dì rẹ̀ ò jẹ́ra kọ̀dẹ̀rùn, torí pọ́lọ́ ń fẹ́ kí òkú rẹ̀ ó tún lo ọlá, torí pórí aláìsí mistake ẹ̀, Ọlọ́run ní kó rí ọlá ayé lò, ó tún wá rí ọlá yẹn lò wọnú sàárè.
Làwọn àlìjànú fi sọ wípé law kana ya'lamul ghaiba ma labithu fi adhabil alim àbí nǹkan bá mi wáyà yẹn. Tó bá jẹ́ pọ́n bá ní máa kọ̀kọ̀ ni, ó yẹ káwọn ti mọ̀ pé Sulaimana ti kú tipẹ́. Ìyà yẹpẹrẹ báyìí ọba ti jẹ àwọn táwọn wá ṣe wàhálà rẹpẹtẹ àfìgbà táwọn parí mọ́sálásí. Bọ́lọ́hún bá fòrè fèfọ̀ ẹ̀, dákun ló kódà,
Dákun ló kódà. Bọ́lá ń bá forẹ́ fẹ́fọ̀ ẹ́. Dákun ló kódà.
dákun ló alá
Alásìlóore ẹ̀dá omi àṣàbámọ̀. Gbogbo alásìlóore ẹ̀dá omi àṣàbámọ̀.
oore ẹ̀dá omi àṣàbámọ̀.
Bọ́lá ń bá forẹ́ fẹ́fọ̀ ẹ̀.
Bọ́lọ́hún bá fòrè fèfọ̀ ẹ̀.
Dákun ló kódà.
Ọ̀gá wa K1 The Ultimate, àbí Ọlọ́run fún yín, ẹ̀ ní ṣubú ẹ̀mí, ẹ̀ ní ṣubú ara, orí ọmọ wọlé oore, oore tí tẹ̀lé àdánwò Ọlọ́run tètè kan lójúdé.
Àmín. Àmín. Àmín.
Àmọ́ ẹ kíyè sọ̀rọ̀ mi tí mo sọ, ẹ change àwọn nǹkan kan nù yín ayé. Aráyé ń sọ pé ẹ ní gbéraga, ẹ jẹ́ ká yóò mọ̀ pé kì í ṣe gbéraga, yíyọ ẹkùn tó jókòó, ẹ jẹ́ wọn ó mọ̀ bẹ́ẹ̀. Aráyé ń sọ pé ẹ yahun, ẹ jẹ́ kí wọn ó mọ̀ pé kò sí ń tá a mú wáyé, kò sí ń tá a mú lọ́run. Ẹ bẹ̀rẹ̀ sí rèsì àwọn èèyàn lọ́tùn lósì. Aráyé sọ pé ẹ bìlí pẹ́yìn nìkan lẹ́gbọ́n, ẹ jẹ́ wọn ó mọ̀ pọ́lọ́ lẹ́yìn gbàgbọ́ pógbọ́n, ẹ gbà pẹ́yìn gangan lẹ́gbọ́n.
Allah.
Bẹ́ẹ̀ ṣe gbogbo ohun tó bá yẹ látúnṣe. Tẹ́ ẹ bá lè ṣe tó oore yín ọ̀bá pọ̀ ju tàtẹ̀yìn wá lọ, a jẹ́ pé ẹ lọ yẹra yín wò. Màmá tó bí yín, ẹ ṣe sàrà, ẹ ṣàdúrà fún màmá tó bí yín. Fásitì kùrú náà o, mọ àkùlù làkún wàhùfàwídù àmúrí ìlàláì iná lọ́ba sí.
Kòrónà أقول لكم إن الله بصير بالعباد.
Wọ́n sàtẹ́jì kùrú náà o. Bó ṣe lè wọ́ pẹ́ tó ẹ̀ mọ rántí tí mo sọ yìí.
فستذكرون ما أقول لهم.
Mọ n tó wá burú nínú ọ̀rọ̀ gbáyé, gbogbo n tó bá ti jẹ́ 7 tí mo fi bẹ̀rẹ̀ lẹ́tọ̀ yìí, tó bá ti ń di méje yóò máa rìpíìtì ara ẹ̀ lọ ni, kì í sábà dúró. Bí ìyá Ọlọ́run bá ìpé méje tó tó tẹ̀léra wọn, Ọlọ́run ò ní jẹ́ àparẹ́ o. Ẹ wo ọjọ́ ayé, méje lọ́jọ́ ayé ní fi ń rìpíìtì ara ẹ̀.
فستذكرون
Sánmọ̀ méje, ilẹ̀ méje, lomi fi ń lọ òkè ní padà láàrin ẹ̀. Bí nǹkan bá di méje máa yàn lọ́wọ́, ó lè mọ́ stop mọ́ tí ó continue.
Allah.
Ọlọ́run ò ní jẹ́ káburú ó continue nínú ayé yín.
Àmín.
Fásátẹ́bí kùrú náà o.
ما أقول لكم
Fàwùfàwídù àmúrí ìlàlá
إلا الله إن الله بصير بالعباد.
ìlàlá bílẹ̀ bá. Àyà tá a sọ nípa tán Sulaiman, bá mi wá àyà yẹn, ó wà nínú Súrátù Sàbáyì náà ló wà. Bẹ́ẹ̀ bá kà láti verse 12, ẹ máa kà lọ sàlẹ̀, ẹ kà débi bí Sulaiman ṣe jáde láyé, ẹ bá níbẹ̀ nínú Súrátù Sàbáyì. Ẹ kà débi madalla alamoti ila dabatun fil ard. Wáyà yẹn jáde kì í má ṣe mistake. Ẹ wá rí níparí, Ọlọ́run, ìwọ lọ́ba tó nìjìyà lọ́dọ̀, ìwọ náà ló làgbéga. Ọba tó ní wá K1 The Ultimate, Ọlọ́run má jẹ́ kó kúkú kíákíá. Jẹ́mi ẹ̀ ogun lórí dáadáa, má gba ọlá lọ́wọ́ ẹ̀.
Àmín. Àmín. Àmín.
K1 The Ultimate, ẹ fura ẹ̀rọ dáadáa. Màmá tiyín tó kú yìí, onífújì kan náà wà tí màmá tiẹ̀ náà máa kú fa. Àwọn nǹkan yóò máa tó tẹ̀lé ku màmá ẹ̀. Ó mì pé màmá yín ń dí àwọn nǹkan kan nínú ayé. Ẹ lọ ronú àwọn tí màmá yín ń dí, ẹ padà síbẹ̀, ẹ lọ tó nǹkan yẹn ṣe. Bí màmá yín ṣe fẹ́ kẹ́ ẹ lo ayé, ẹ lọ lò bẹ́ẹ̀. Wọ́n bi ànábì léèrè, ẹnìkan ló bi ànábì, ó ní má tali abawayya fàálìbàkíyà alayya min birrin abarruhuma bihi.
Sallallahu alayhi wa sallam.
Ó láwọn òbí òun ti kú, ṣé nǹkan kan bẹ tóun lè ṣe tóun ó fi rójú rí Ọlọ́run tínú òkú ó dẹ̀ máa dùn sí òun níbi tóun wà? Ànábì ní as-salatu alayhima, máa ṣàdúrà fún wọn gbogbo ìgbà, wastighfaru lahuma, máa tọrọ àforíjì fún wọn, wà infadul ahad, àdéhùn tí wọ́n ṣe sílẹ̀, alásàlátù ni wọ́n ń tọ́jú ni, ará àdúgbò náà ń tọ́jú ni.
واستغفار لهما وإنفاذ عهدهما
Nǹkan kan ni màmá yìí ṣe lójú ayé ẹ̀ tó ti ṣàdéhùn pé wọ́n máa ṣe ti kú ká mọ́ lọ́wọ́. Nígbà wọn lágbára, ìwọ kọ̀ntínú ẹ̀ tẹ̀síwájú.
وكرام صديقهما
Wà kìrọ́m, àwọn ọ̀rẹ́ màmá tó bí yín, ẹ máa lọ ṣàpọ́nlé wọn. Bẹ́ẹ̀ bá ti ń ra àwọn màmá yẹn, ẹ ti ń rí bí ọba wá sí ẹgbẹ́ wọn mọ́ láyé, ẹ wá àwọn tí màmá bá lò gbà kan yìí. Wasilatu rahami lẹ́rí la tuwsal illa bihima.
لا توصل إلا بهما.
Okùn alájọbí dọwọ́ yín, kò sí ní tó burú.
Erùpẹ̀ tó bá kángun sódò ni wọ́n ń pè lábàtà, torí pé erùpẹ̀ yẹn súnmọ́dò ló jẹ́ kó máa tutù gbogbo ìgbà. Fámìlì ẹni Ọlọ́run bá gbéga, kò sí tó lè ṣe fún fámìlì wọn lè appreciate ẹ láyé, ó sì gbọ́dọ̀ má ṣe. Ẹ rántí fámìlì, ẹ rántí àwọn tẹ́ ẹ jọ ń ṣiṣẹ́, ẹ rántí àwọn tí wọ́n pàdé yín tí wọ́n dunnú. Ẹ jẹ́ gbogbo èèyàn máa pàdé yín kán máa rí dùnnú lọ. Ẹ̀yin ẹsẹ̀ léyìí wò kẹ́ wá wo àgbéga tí ó tẹ̀lé. Àbí Ọlọ́run fún yín, ibi ẹ̀gàdé ẹ̀ ní jáwálẹ̀.
Àmín.
Àárín ẹ̀yin àti bàbá Tinubu, Ọlọ́run ní jẹ́ ṣàìtọ́nù ọ̀rọ̀ náà débẹ̀.
Àmín.
Ẹ̀ tún ga jù báyìí lọ. Àmì ẹ lọ ṣàtúnṣe.
Àmín.
Mo ti sọ láìmọye ìgbà. Eléyìí tẹ́ ẹ sọ nípa pé mẹ́mbà sẹ̀lẹ̀ nìyí, kò sí ní tó burú kéèyàn jẹ́ mẹ́mbà sẹ̀lẹ̀. Bẹ̀tẹ̀ tètè dìklẹ́à pé mùsùlùmí nìyí kọjọ́ tó lọ. Ọlọ́run ọ̀fọ́jọ́ kún ẹ nìkan o. Ẹ wo bó ṣe bí bàbá wa Àwùjalẹ̀ ṣe lọ, ó pìpìà ọjọ́ àti lọ rẹ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń lé ní 50, ti ń lé ní 60, kó máa kwandling over ni o. Fásitì kùrú náà o.
ما أقول لكم أمري إلى الله.
Fàwùfàwídù. Nǹkan tó máa ń di àríyànjiyàn pàápàá jùlọ láàrin àwọn Islamic scholars, láàrin àwọn onímọ̀ mùsùlùmí, òun ni pé ta lẹ́ni Ọlọ́run? Sí Ọlọ́run ló máa ń fẹ́ràn èèyàn ní àbí èèyàn ló máa ń fẹ́ràn ẹ̀? Pòsíṣàn wo lẹ̀dá ó wà tọ́lọ́run ó fi fẹ́ràn ẹ̀? Sínìyàn ní àkọ́kọ́ ṣiṣẹ́ mo fẹ́ kó fẹ́ràn mi ni, àbọ̀lọ́run ló kọ́kọ́ máa ń fẹ́ràn èèyàn? Mo wá kà nínú àkọsílẹ̀ tírà kan tá a fà yẹn sọ pé kuntu adunnu anna al-abda
أن العبد هو الذي يحب الله أولا حتى يحبه الله،
huwa alladhi yuhibbu. Kuntu adunnu anna al-abda huwa alladhi yuhibbu Allaha awwalan.
يحب الله أولا.
Ó ní mo ti kọ́kọ́ máa ń rò tipẹ́tipẹ́ pé ènìyàn ló di dandan kó kọ́kọ́ fẹ́ràn Ọlọ́run. Ọmọ ìyá mi mọ kinní kan dájú, tá a bá ń pèèyàn olólùfẹ́ Ọlọ́run, ẹni Ọlọ́run fẹ́ràn, kò di dandan kó jẹ́ lẹ́sìn kan o. Ọlọ́run ò fi ẹ̀sìn tó ta lòun fẹ́ràn. Àkọ́kọ́ náà, Ọlọ́run fẹ́ràn gbogbo èèyàn pátá láì yọ ẹnìkan sílẹ̀. Walaqad karramna bani Adam wa hamalnahum fil barri wal bahri wa razaqnahum minat tayyibati wa faddalnahum ala kathiri mimma khalaqna tafdilan.
فضلناه على كثير ممن تفضيلا.
Al-Qur'ani walaqad khalaqna walaqad karramna bani Adam wa hamalnahum.
ولقد كرمنا بني آدم.
Ọlọ́run ní gbogbo ènìyàn ló lápọ́nlé lọ́dọ̀ èmi Ọlọ́run. Kò sí ènìyàn tọ́lọ́run dá tí kìí ṣẹni àpọ́nlé lọ́dọ̀ Ọlọ́run.
الله
Àmọ́ láàrin gbogbo èèyàn, Ọlọ́run wá fẹ́ràn àwọn tí wọ́n nígbàgbọ́ sí, àwọn tí wọ́n ń sin Ọlọ́run. Àmọ́ tó bá ka ọ̀rọ̀ fẹ́, Ọlọ́run ò fi ṣe tẹ̀sìn. Tó bá jẹ́ pé tẹ̀sìn lọ́lọ́run fi ń ṣe ni, á jẹ́ pé ẹlẹ́sìn kan péré náà ní ó máa ṣoríire láyé, ẹlẹ́sìn kan péré ní ó máa láṣeyọrí ayé, ẹlẹ́sìn kan péré ní ó máa rọ́nà lọ. Rárá, kọ́lọ́run tó ṣe yẹn ọdọọjọ́ gbèǹde àlìkìyàmọ̀.
الله.
Àfàwa ni kuntu adunnu anna al-abda huwa alladhi yuhibbu Allaha awwalan.
هو الذي يحب الله أولا
Ó ní mo ti máa ń rò tipẹ́tipẹ́ pé ènìyàn ló máa ń kọ́kọ́ fẹ́ràn Ọlọ́run kọ́lọ́run ó tó fẹ́ràn èèyàn.
حتى قرأت قول الله
Hatta qira'atu. Ó ní títí tí mo fi wá ka àyà Kùránì tí mo fẹ́ kà jáde wípé
فسوف يأتي الله بقوم
fasawfa ya'ti Allahu biqawmin yuhibbu àbí yuhibbunahum wa yuhibbu adillatan a'izatan alal mu'minina adillatan alal kafirin.
يحبون يحبونه ويحب
Ó ní mo ti máa ń gbọ́ tipẹ́, mo máa ń rò, àmọ́ ǹjọ́ mo wá káyà Kùránì yìí, mo wá rí òdodo tọ́lọ́ ń sọ wípé fasawfa ya'ti Allahu biqawmin.
فسوف يأتي الله بقوم
Kò ní pẹ́ kò ní jìnnà, mi Ọlọ́run ó kó àwọn èèyàn kan dìde.
يحبهم
Àwọn tí Ọlọ́run ó máa fẹ́ràn.
ويحبونه.
Ọlọ́run ní ó kọ́kọ́ nawọ́ ọ̀fẹ́ sí wọn. Wa yuhibbunahum. Àwọn náà wá máa nawọ́ ọ̀fẹ́ sọ́lọ́run padà. Ìyẹn ó máa jẹ́ àgbéga fún àwọn tí wọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run, fáwọn mùsùlùmí.
الله.
Ìyẹn ó máa jẹ́ ìyẹpẹrẹ fún gbogbo ọ̀tá ẹ̀sìn, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run, tí wọ́n ní bẹ̀rù èébú. Ọlọ́run lémi Ọlọ́run kò ní pẹ́ kò ní jìnnà, mo lè gbé wọn dìde. Àmẹ́mi Ọlọ́run ni màá kọ́kọ́ fìfẹ́ hàn sí wọn o. Tẹ́ ẹ bá wáyà yẹn dáadáa, ìfẹ́ tọ́lọ́run ló síwájú. Ìyẹn ń túmọ̀ sí pé ẹni Ọlọ́run fẹ́ràn ń bẹnu àfa mùsùlùmí, ń bẹnu àfa Kìrìsìtẹ́nì. Ẹni Ọlọ́run fẹ́ràn ń bẹ nínú dráìvà, ń bẹ nínú mẹkáníìkì, ń bẹ nínú ẹni tí ń ṣòwò, Ẹni Ọlọ́run fẹ́ràn ń bẹnu àwọn dókítà, ń bẹnu àwọn nọ́ọ̀sì. Ẹni Ọlọ́run fẹ́ràn, gbogbo ẹ̀dá tí ń bẹ láyé, Ọlọ́run kan mú àwọn èèyàn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, Ọlọ́run dẹ̀sà wọn lẹ́sà. Walakinna Allaha yamunnu ala man yasha'u min ibadihi. Almighty Allah anoint whomsoever he wishes among his servants. Ọlọ́run ò fi ṣe tẹnìkan, kò sẹ́ni Ọlọ́run ò lè fẹ́ràn. Àwọn tọ́lọ́run fẹ́ràn wọ́n pọ̀ láyé tí wọ́n kì í sàfà.
Allah.
Kódà tẹ́lómi ò lè dá Kùránì kà. Ibi tí bá ń lọ, Ọlọ́run ò ní ní sọ́nbẹ́, ibẹ̀ ni mò ń lọ. Ibi tó bá pẹ̀yìn dà, Ọlọ́run ò ní mo sì ti padà náà nù. Àwọn kan bẹ tọ́lọ́run fẹ́ràn bẹ́ẹ̀ láyé. Àfa yẹn tó wá tẹ̀síwájú.
وكنت أظن أن العبد هو الذي يتوب أولا.
Ó ní wàkúntù adúnnù. Ó ní mo ti máa ń ro tipẹ́tipẹ́ pé ènìyàn ní ọ̀kọ̀ọ̀kọ̀ tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run ó tó foríjìn.
حتى قرأت قول الله
Ó ní mi ìmọ̀ wípé àwọn kan bẹ tó jẹ́ pọ́lọ́n ti pìpìà àforíjìn wọn kan tó tọrọ àforíjìn. Ó ní mo wá yá àyà Kùránì wò, mo wá bá níbẹ̀ tọ́lọ́run sọ wípé thumma
ثم تاب الله عليهم ليتوبوا
taba Allahu alayhim liyatubu. Thumma taba Allahu alayhim. Ọlọ́run lémi Ọlọ́run mo wá ṣàforíjìn fún wọn. Èmi ni mo kọ́kọ́ foríjìn wọn.
ليتوبوا.
Ìforíjìn tí mo foríjìn wọn yẹn ló jíjà wọn, ló fi wọn mọ̀nà táwọn náà fi wá tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Àwọn kan bẹ bẹ́ẹ̀ láyé. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní wàkọ́dí adúnnù.
وكنت أظن أن العبد هو الذي يرضى عن الله.
Huwa alladhi yarda anillah. Ó ní mo ti ń rò tipẹ́, ṣé kìí ṣe wípé ènìyàn ní ọ̀kọ̀ọ̀kọ̀ yọ́nú sọ́lọ́hun kọ́lọ́hun tó yọ́nú sí.
حتى قرأت قوله.
Hatta qara'tu qawla Allah ta'ala tabaraka wa ta'ala fil Qur'an al-azim. Kí n tó wá ka ọ̀rọ̀ Ọlọ́run ọba tó ga nínú Kùránì tó ga. Kí ni Kùránì sọ wípé?
رضي الله عنه
Radiyallahu anhum wa radu anhum.
ورضوا عنه.
Radiyallahu anhum. Ọlọ́run ló kọ́kọ́ yọ́nú sí wọn. Ńgbà Ọlọ́run yọ́nú sí wọn tán, wa radu anhum.
عنه.
Àwọn náà wá dá ìyọ́nú yẹn padà. Ìyẹn túmọ̀ sí pé méjì lènìyàn. Àwọn kan bẹ tọ́lọ́run fẹ́ràn, àwọn kan bẹ wọn ò ṣiṣẹ́ wá mímọ̀ Ọlọ́run yẹn ni. Ní bẹ nú ọmọ kéwú tó wà nínú ìmọ́lẹ̀ Ọlọ́run, tó wà nínú ìyọ́nú Ọlọ́run jẹ́ni tí ń kọ́ lọ.
Allah.
Ó ń bẹ nínú ọmọ ẹ̀yìn tó jẹ́ pé òun ní àdọ́dọ̀ olórí tí a sọ lórí yẹn tó lórí rẹ̀.
Allah.
Ọlọ́mọ ń tò bẹ́ẹ̀ láyé. Oríṣi méjì níyọ́nú Ọlọ́run lórí ẹ̀dá. Wàhábíyà ń bẹ, kàsíbíyà ń bẹ. Eléyìí tó jẹ́ wàhábíyà, tó jẹ́ gift from Almighty Allah, special gift, ni pé kọ́lọ̀ wọn kàn ṣàdédé fẹ́ràn èèyàn. Kódà ẹni ó pèrè láàfáà tó kéwú tó fá gbogbo ẹ̀ tó bá kọlù ó lè mọ̀rọ̀ náà lọ.
Allah.
Àwọn àkàndá Ọlọ́run kan bẹ tọ́lọ́run dábẹ̀, wàhábíyà ni tiwọn. Àwọn kan wá ń bẹ kàsíbíyà ni, wàá ṣiṣẹ́ rí ìfẹ́ Ọlọ́run ni, wàá ṣiṣẹ́ rí àánú Ọlọ́run ni. Nígbà tó ṣe wàhálà ṣe wàhálà lọ́lọ́run wá ní ìwọ náà fẹ́ fẹ́ràn èmi Ọlọ́run, ẹgbàá wọlé, ìwọ náà wọlé, ìwọ náà dẹni ẹ̀sà. Irú wọn làdíìsà nàbì sọ yìí pé wà má taqarraba ilayya abudi bi shay'in ahabu ilayya mimma aftaratuhu alayhi. Èèyàn ò ní di olólùfẹ́ alásùnmọ́ èmi Ọlọ́run àfi tó kọ́kọ́ máa lọ ṣe àwọn nǹkan tí mo ṣe lọ́ranyàn fún. Tó bá wá ń ṣe àwọn nǹkan yẹn, kuntu samu awulẹ́dí bami tún àdìsí yẹn kà, wà má taqarraba abudi bi shay'in ahabu ilayya mimma aftaratuhu alayhi. Ènìyàn ò ní da lásùnmọ́ mi àyàfi kó jẹ́ pó ṣe àwọn nǹkan tó fi bẹ̀rẹ̀. Ó ní man adhali waliyan faqad adhantuhu bil harb. Ẹni ó bá pe àwọn wòlíì mi, àwọn tẹ́mi Ọlọ́run fẹ́ràn tó bá pè wọ́n níjà, ìyẹn ò kí ń ṣe àwọn wòlíì tó jẹ́ pọ́lọ́ mọ̀mọ́ fẹ́ràn wọn, àwọn tí wọ́n fi iṣẹ́ ìrun kíkí, àwẹ̀ gbígbà, sàárà ṣíṣe, wọ́n fi wáfẹ́ Ọlọ́run. Ọlọ́run wá ní hatta uhibbuhu, títí tí màá fi fẹ́ràn rẹ̀ yóò mọ ṣe tí ń fi súnmọ́. Tí n bá wá fẹ́ràn ẹ̀ tán, kuntu samu alladhi yasma'u bi, má de tiẹ̀ ntọ́ bá fetí yẹn gbọ́ èmi Ọlọ́run ni mo gbọ́. Wà bá sọ alladhi, ntọ́ bá fojú yẹn rí èmi ni mo rí.
وبصره الذي يبصر به ويده.
Wà fama alladhi yantiqu bihi, ntọ́ bá fẹnu sọ èmi ni mo sọ. Wà yadahu alladhi yabtisu bihi, ntọ́ bá fọwọ́ yẹn gbá mú èmi ni mo gbá mú. Oríṣi méjì tọ́lọ́hun fi fẹ́ràn èèyàn láyé nu. Àwọn kan bẹ abùnlẹ́bùn ìfẹ́ ni.
Àdìsá nábì kan wá jẹ́ ká mọ̀
Sallallahu alayhi wa sallam.
pé tọ́lọ́run bá ṣe tán tó fẹ́ gbé glory ẹnìkan jáde, Ọlọ́run ó announce fún Jìbìrìlù pé lágbájá ọmọ lágbájá ọdẹ ni àpọ́nlé lọ́dọ̀ èmi Ọlọ́run. Ẹ̀yin màláìkà ẹ máa pọ́nlé, gbogbo ẹ̀yin ènìyàn ẹ dá àpọ́nlé bò. Jìbìrìlù náà announce fún gbogbo màláìkà, gbogbo màláìkà ó announce fún gbogbo ẹ̀dá ayé. Ló fi já sí pé táwọn èèyàn bá ti ń gbọ́ orúkọ yẹn, wọn ní máa ń tó fà wọn kàn máa ń pa àwọn fẹ́ràn onítọ̀hún. Announcement ti síwájú, ìfẹ́ Ọlọ́run ti síwájú. Bọ́lọ́run bá fòrè fẹ́fọ́ ẹ dákun ló kódà.
Kódà.
Bọ́lọ́run bá fòrè fẹ́fọ́ ẹ dákun ló kódà.
Kódà.
Alásìlò orí ẹ̀dá omi àṣà.
Sábàmọ̀ gbogbo alásìlò rẹ̀ ẹ̀dá omi àṣàbámọ̀.
Bọ́lọ́run bá fòrè fẹ́fọ́ ẹ.
Dákun ló kódà.
Àwọn tọ́lọ́run bá wá fẹ́ràn fúnra ẹ̀ tí wọn bá dá ìfẹ́ yẹn padà ká tẹ̀lé ìfẹ́ Ọlọ́run látàyé ni wọ́n ti ní problem ká tó kú ò láyé, ojú wọn ò rí gbogbo rárá. Tọrọ lọ́n fẹ́ràn wọn, wọn dáfẹ́ yẹn padà.
Allah.
Tí wọn bá wá déwájú Ọlọ́run, dọ́bù níyà tí wọ́n jẹ níwájú Ọlọ́run. Àmọ́ àwọn tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́ wá ìfẹ́ Ọlọ́run ni wọ́n ó lu ayé. Man hamila salihan min dhakarin aw untha fa huwa mu'minun falanuhyiyannahu hayatan tayyiba walanajziyannahum ajrahum bi ahsani ma kanu ya'malun. Ntọ́ dáa ju ní tí wọ́n ṣe lọ láyé lèmi Ọlọ́run ó fi san wọ́n lẹ́san. Àwọn ṣiṣẹ́ wa ni. Tó bá wá rí bẹ́ẹ̀, fígọ̀ méjì kan pàtàkì nínú ayé, fígọ̀ méjì kan pàtàkì nínú ọ̀rọ̀ ẹ̀sìn Ọlọ́run. Àkọ́kọ́ ní 7, ìkejì ní 8. Ẹ lọ wo gbogbo bí Ọlọ́run bá ti lo nǹkan méje tó bá fẹ́ jẹ̀yàn níyà, lọ́lọ́run sábà lo nǹkan méje nínú Quran.
Allah.
Ó kéré, Ọlọ́run ó wọ́ọ̀nù èèyàn dórí 5 tàbí 4 kí ìbínú Ọlọ́run tó dé. Tẹ́niyàn ò bá wá gbọ́, ìbínú Ọlọ́run wá sọ̀kalẹ̀. Wọ́n ní ọmọ wa lọ́tún lọ́sì. Ẹ lọ wò, tá a bá lo nǹkan méje nínú Quran, nínú kó ní í ṣe pẹ̀lú ìyà tàbí kó ní í ṣe pẹ̀lú authority Ọlọ́run, méjèèjì ló ń bá rìn. Ẹ wò ó, ilẹ̀kùn tó wọnú náà Jahannam, ilẹ̀kùn tó wọnú náà táwọn ọ̀tá Ọlọ́run ó wọ̀ níjọ́ kìyámọ̀, ilẹ̀kùn méje ni. Ẹ lọ wo àwọn nǹkan tó jẹ́ méje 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 tó fara tira wọn bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ nínú Al-Qur'an. Sánmà méje, authority Ọlọ́run ni. Ilẹ̀ méje, authority Ọlọ́run ni. Bọ́lọ̀ ń bá fẹ́ jẹ́yàn níyà, wa ma kunna mu'adhibina hatta nab'atha rasulan. Èmi Ọlọ́run kò ní fìyà jẹ ẹnìkan àfi kí n kọ́kọ́ gbé wọ́nì dìde. Wọ́nì ló máa síwájú. Tí ò bá wá rí wọ́nì yẹn, yóò wá dìyà mọ́ lọ. Ẹ̀yin tá ẹ wọlé sórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá mi ṣíà lógúnlógún, ẹ ṣíà lọ́gbọ̀nlọ́gbọ̀n, Ọlọ́run ó da oore bò yín. Ẹ bá mi ṣíà lẹ́kṣọ̀ yìí jìnnà, ẹ bá mi like, ẹ bá mi comment, àánú Ọlọ́run ò ní wọ̀nyí. Ẹ wá rí bí Ọlọ́run bá ti lo figure 8, ìkẹ́ Ọlọ́run ní sábà jẹ́ o. Ìkẹ́ Ọlọ́run ni àti authority Ọlọ́run ń ló fà á tó jẹ́ pé ilẹ̀kùn tó wọnú àlìjẹ́nnà mẹ́jọ ni. Kún fàyẹ̀kúnnù nínú Alukur'an mẹ́jọ ni. Àwọn màláìkà tí wọ́n gbé àlàárà sí dúró fáwọkọ̀ ń ya ọmọ ilé samaniya lọ́jọ́ tí kìyàmọ̀ bá ṣẹlẹ̀, tí sánmọ̀ bá ya tí ò sí nǹkan kan lókè mọ́, àwọn màláìkà tọ́lọ́hun gbé dúró tó dá nítorí iṣẹ́ ọjọ́ òun, àwọn ni wọ́n ru àlàárà sí Ọlọ́run báyìí lọ́jọ́ gbèǹde kìyàmọ̀. Mẹ́jọ ni wọ́n. Authority Ọlọ́run, mercy Ọlọ́run, àánú Ọlọ́run, ó máa ń sábà wà lórí figure eight, figure eight. Tàbá wá ní inna Allaha witr wa yuhibbul witra, ọ̀kan ṣoṣo lọ́lọ́run, ó sì máa ń fẹ́ràn nǹkan tó bá lé ẹyọ kan bíi 7, bíi 21. Authority Ọlọ́run ló ń rìvásì.
Allah.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, kí ni mo sọ lọ, kí ni mo sọ bọ̀? Ọlọ́run kì í ṣàdédé fìyà jẹ̀yàn láì fún ní wọ́n ni o. Wọ́n ni ó ti síwájú tí ó pọ̀ nínú ẹni tọ́lọ́run fẹ́ràn nígbà tí ò tí ì di ẹranko tán yányán, ó ní Fìràwọ̀nà wà o. Ọlọ́run fẹ́ràn Fìràwọ̀n. Tẹ́ ẹ bá wò lọ́pọ̀ àyè nínú Quran, the way bọ́lọ́run ṣe máa ń sọ̀rọ̀ Fìràwọ̀n, èyí ó fẹ́ wò pé a ẹni tọ́lọ́run pè ní àdúwùnlí wà àdúwùnlák, ọ̀tá èmi Ọlọ́run tó tún jọ̀ta tirẹ̀ Musa náà. Ọlọ́run kì í tètè sọ̀rọ̀ líle tó bá débi ọ̀rọ̀ Fìràwọ̀n. Ìparí Lọ́lọ́run sábà mú wa. Bí Fìràwọ̀nà ṣe burú tó, nígbà tí Ọlọ́run fẹ́ gbé ìbínú dé, Ọlọ́run sẹ́ǹdì wọ́ọ̀nì sí Fìràwọ̀n. Lọ́lọ́run fi sọ fún wa nínú Al-Qur'an, nínú Quran chapter 7 verse 133, Suratul A'raf.
فأرسلنا عليهم طوفان والجراد والقمل والضفادع والدم آيات مفصلة فاستكبروا وكانوا قوما مجرمين.
Al-Qur'an ní farisalina alayhim tufan. Wọ́n ní àkọ́kọ́ tó kọ́kọ́ lọ bá Fìràwọ̀nà níjọ́ ọjọ́ sí.
فأرسلنا
Farisalina alayhim tufan. Èmi Ọlọ́run rán ẹ̀kún omi, omi yalé, àgbàrá yọ ṣọ́ọ̀bù, mo ní kó wọ̀lú ẹ̀. Àìmọye àwọn èèyàn rẹ̀ lomi yalé gbé lọ. Àwọn tọ́lọ́run tó ń protect, omi ò gbé wọn lọ. Àwọn ọmọ Egypt lọ́dún náà lọ́hùn ní ẹ̀ pọ̀ jù nínú ẹni tó mi gbé lọ. Ha, àdánwò kí leléyìí? Ẹ wá jábẹ Musa kọ́ bá wa bẹ lọ́hùn. Musa láàbọ̀ bẹ Ọlọ́hun. Ó sì wọ́n bí àdánwò tí òun tó ń ra wọlé. Òun fìyà jẹ àwọn ọmọ Ísírẹ́lì, tú wọ́n lẹ̀, jẹ́ kí wọ́n lọ. Ó ní rárá, òun ó tú wọ́n lẹ̀ bọ́lọ́ bá ti gbàdúrà. Musa bá bẹ lọ́hùn, ẹ̀kún omi bá dúró. Ẹlẹ́ẹ̀kejì, wàlìjàrọ́d, Ọlọ́run tó dẹ famine, ìyàn, Ọlọ́run dẹ sí gbogbo nǹkan oko tí wọ́n gbìn, gbogbo ẹ̀ ní grasshopper, locust, gbogbo ẹ̀ ló jẹ tán.
والجراد.
Ebi dé, wọ́n rí nǹkan jẹ. Wọ́n tún bẹ Musa, Musa tún bẹ Ọlọ́run, bá dùn àṣẹ tún gbà tán, ó tún padà bẹ̀ lẹ́ẹ̀kejì. Tẹ̀síwájú.
والقمل.
Wàlíkùmàlà, Ọlọ́ni mo dẹ iná sí wọn, iná tí ó máa mú ẹ̀jẹ̀ ènìyàn. Gbogbo bí wọ́n bá dúró sí, yóò máa dì mọ́ wọn lára ní ẹ̀jẹ̀ ènìyàn ní mu, ẹ̀jẹ̀ àwọn ọ̀tá Ọlọ́run nìkan ní mu. Ó tún bẹ Musa, Musa tún bẹ Ọlọ́run, Ọlọ́run tún kakú.
والضفادع.
Wọ́n fàdẹ̀, Ọlọ́run ní mo tún dẹ ọ̀pọ̀lọ́ sí wọn. Gbogbo òlu wọn jẹ́ kìkì ọ̀pọ̀lọ́. Orí bẹ́ẹ̀dì ọ̀pọ̀lọ́, inú kíchìn ọ̀pọ̀lọ́, frog wá gba gbogbo òlu wọn kan tí ò fẹ́ síbi kan téèyàn tẹ̀sẹ̀ bọ̀ mọ́. Wọ́n bá tún lọ bá Musa, Musa bá wa bí Ọlọ́run. Musa ló ò jáwọ́, bọ́lọ̀ ń bá ti yọ nínú nǹkan lóòótọ́ ń ṣe míì, ìwọ náà túbà lọ́dọ̀ Ọlọ́run kí tó ló wá tẹ̀lé.
والدم.
Nígbà tó yá, ntó jẹ mọ́ blood, ntó jẹ mọ́ danger, ńlọlọ́run fi wọ́ọ̀nù Fìràwọ̀nà kan yìí tó fi hàn wípé danger ti dé. Ọlọ́run wá sọ gbogbo omi tí ń bẹ nílùú Fìràwọ̀n, Ọlọ́run sọ di blood. Gbogbo wọn ò rómi mu mọ́. Ìyẹn ló jẹ́ last warning. Ó jẹ́ warning mẹ́fà tọ́lọ́run fún Fìràwọ̀n, ó jẹ́ warning márùn tọ́lọ́run fún Fìràwọ̀n, yàtọ̀ fún warning tí Musa gangan ti fún lákọ̀ọ́kọ́ tó sọ ọ́ di mẹ́fà. Ó wá kú ẹlẹ́ẹ̀kejì. Ìrẹ̀ Fìràwọ̀n náà ọ̀wà change ìwà rẹ̀, fi àwọn tó ń jẹ níyàálẹ̀ jẹ́ kán lọ. Kò dá wọn lóhùn kí ìbínú Ọlọ́run tó wá dé. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tó jẹ́ pé odidi ọba ló wá ń lé àwọn ọmọ Ísírẹ́lì tán ń sá lọ? Òun ló rìlíìsì wọn pé kán máa lọ. Kò wá lé àwọn ọmọ ogun jáde pẹ́yìn ọmọ ogun ẹ̀ lọ kó wọn wá, kò ṣe bẹ́ẹ̀. Odidi ọba ló wá yẹ̀yẹ́ ara ẹ̀, ló wá talé ẹṣin ní wá ń lé àwọn ọmọ Ísírẹ́lì lọ fúnra ẹ̀. Àwọn ọmọ ogun yòókù ń pé bàbá ẹ padà, ó ní rárá, mi nígbà àbùkù ọkàn àwọn kìíní yìí lé ní, mo gbọ́dọ̀ rí i pé mo mú wọn dúró. N tó mú Fìràwọ́nà tó fi parẹ́ sínú odò òkun nù. Ntí Ọlọ́run ò lé ní lé. Ẹni tó bá jẹ́ alágbára láyé, níjọ́ àbùkù bá ta tẹ́ǹtì níwájú ta èèyàn, tilẹ̀kùn mọ́rí má jáde níjọ́ náà. Èṣù lòun ọ̀nà já àbùkù níta rẹ̀, sá fún àbùkù. Kò sí ẹni tábùkù tí ò jù lọ, àfẹni tó bá tẹríba fábùkù ló kù.
Allah.
Kò sẹ́ni tí ó jù lọ, àbùkù burú gan-an. Bálágbára bá rí i pé ẹni tí ò tó òun ló fẹ́ ń sọ̀tì òun, tó o bá ti bá fà díẹ̀ torí pé kò padà, afọ́jú tó fẹsẹ̀, afọ́jú tó dúró wájú ẹ tí ń sọ fún ọ pé tí mo bá lẹ òkúta mẹ́ mọ̀ pé ó ti fẹsẹ̀ lórí òkúta ni o. Ẹni tí ò tó alágbára tí ń dí alágbára, ó ní nǹkan tó gbọ́kànlé, nǹkan kan ti wà nínú ẹ̀ tó gbọ́kànlé. Ẹgbẹ́ alágbára lálágbára bá fa wàhálà. Bálágbára bá bá ẹni tí ò tó fa wàhálà, tó bá ti ń le jù, tètè withdraw Kó má jẹ́ pé òun ní ṣàìtọ́nù fẹ́ lò láti kàn ẹ́ lábùkù. Bọ́lá ń ṣe é ṣe nìyẹn. Ẹ wá wò Fìràwọ́nà, ó parẹ́ sínú òkun, ó parẹ́ yányán o. Kí ló fà á? Àsìkò tó yẹ kó change kò change. Ọlọ́run fi wọ́ọ̀nù ẹ̀ lẹ́ẹ̀márùn-ún tí Musa kún ó jẹ́ lẹ́ẹ̀kẹfà, ẹlẹ́ẹ̀keje. Ìsábà le fẹni tọ́lọ́run bá ń wọ́ọ̀nù tí ò bá gbọ́. Bọ́lọ́run bá foré fẹ́fọ́ ẹ,
dákun ló kódà. Bọ́lọ́run bá foré fẹ́fọ́ ẹ, dákun ló kódà. Alẹ́ sì lóore ẹ̀dá omi àṣàbámọ̀. Bọ́lọ́run bá foré fẹ́fọ́ ẹ,
dákun ló